Dhahara al-fasad, àdánwò gbalẹ̀ ògbóko. Dhahara al-fasad, ìbàjẹ́ gbalẹ̀ ògbóko. Ibi tá expect pàdánwò lè wọbẹ̀, àdánwò wọbẹ̀ tó máa dámà bá fọwọ́ lẹ́ràn.
Allah.
Bima kasabati aidi nas, àdánwò tí bá ń gbé gbàgbọ́ lọ tó ń gbé odidi lé, majority ẹ̀ kì í ṣe natural. Bima kasabati aidi nas, result iṣẹ́ táwọn kan ṣe nínú ènìyàn ni o. Liyudhiqahum ba'da alladhi amilu, ní tìtorí ká ẹ lè jẹ nínú ìyà tẹ́ ẹ fọwọ́ ara yín fà. La'allahum yarji'un, bọ́yá ẹ̀jẹ̀ ronú ẹ padà sẹ́yìn. Àyà Kùránì kan tó wá ní wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ẹ bẹ̀rù àdánwò tí ò ní dé báwọn tí wọ́n fọwọ́ fà nìkan mọ́. Àwọn tí wọ́n fọwọ́ fà àdánwò yìí, 90% tí wọn ò jẹ́ nǹkan kan nínú ìyà yìí.
Allah.
Àfikọ́ lọ́hún là wá. Ó bà nínú jẹ́ gan, ó mú mi jẹ́ lójú abiyamọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Yàwọ́ta, tó ṣẹlẹ̀ ní Aláùsá, tó ṣẹlẹ̀ lórí ire local government, ó bàyàn nínú jẹ́ gan. Káwọn kan jẹ́ wọ̀lú, kán sì pọ̀, kán wọṣọ sójà, kán dẹ̀ wé kíní kíní mídìlì tí wọ́n máa ń wé, tí àwọn ọ̀gá ńlá àwọn bandit tí wọ́n máa ń wé yẹn, kán dẹ̀ wé, kán dẹ̀ wọ̀lú, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn. Wọ́n pa tíṣà. Bó ṣe dùn yàn tó pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ni wọ́n ta sílẹ̀, lẹ́ni tó jáde ńlé, tó níyàwó, tó lọ́mọ, tó ní gbogbo ẹ̀, kò padà wọlé. Bó ṣe dùn yàn tó yẹn, bẹ́ẹ̀ náà ni tàwọn ọmọ tí wọ́n rí kó lọ wá dùn yàn jù. Ó wá já àwọn ọmọ KG classes, yé yé, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, wọ́n wá kà wọ́n, wọ́n fi ń súnmọ́ 40. La hawla wala quwwata illa billah. Ha, òkèèrè láti ń gbọ́ tẹ́lẹ̀, ó wọlé dé wẹ́rẹ́. Ta ló safe mọ́ báyìí Ọlọ́run? Ta ló safe mọ́ báyìí Ọlọ́run? Ta lẹni tó kù tó safe? Mo pariwo of recent nígbà tí meeting kan ṣẹlẹ̀ n'Ìbàdàn. Mo bẹ̀rẹ̀ níjọ́ náà lọ́hùn, mo ní gbogbo ibi tí màálù bá lọ, lèkélèké máa ń tẹ̀lé ni. Are you sure we are safe? Ṣe sure pa safe? Wàláhì, wọ́n fọ́n jáde tìmí ni o. Kò sórúkọ bútàn fún mi tán. Ara ẹ̀ ní kíkójọ ganging up tó lọ ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Nǹkan méjì ní ganging up yẹn. Ọwọ́ ẹ má bu Kírísítẹ́nì. Ẹni tó bá fẹ́ do lórí, bó bá jẹ́ Kírísítẹ́nì, òfin Ọlọ́run ní ọmọ jẹ́. Bó bá jẹ́ babaláwo, intelligent ọpọlọ ẹ̀ lálò planet. Tó bá jẹ́ mùsùlùmí, wọ́n mú yẹn sọ́wọ́ láti gbà bó 2023. Ìkejì lọ̀rọ̀ tẹ ẹ ṣe gbàlejò owó eléyìí irú àsìkò yìí. Ọlọ́run ló mọ̀ ṣàánú mi. Kálẹ̀ ni tó weak ni wọ́n ti gbàgbé ń tọ̀ lórílẹ̀ ayé. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Àdánwò wọ̀lú o, àdánwò dé o, àdánwò mà dé ní Ọ̀yọ́ State. La hawla wala quwwata. Àwọn ọmọ ọlọ́mọ bínú igbó ni wọ́n wà ní bí wọ́n ṣe tó àwọn tí wọ́n bá kidnap, tí wọ́n fi wọ́n sínú ilé, òjò pa wọ́n, òun pa wọ́n. Láwọn ọmọ tán mọ orúkọ ara wọn tán, wọ́n mọ orúkọ ìyá wọn tán, wọ́n lè dá jẹun, wọ́n lè bábọ̀ pàǹtì, wọ́n lè dábọ̀ ṣòkòtò, wọ́n sọ́fà rí. La hawla wala quwwata illa billah. Ànílẹ̀ ayé fọ́jú pọ̀ bí ẹ̀kọ́.
Bí ẹ̀kọ́.
Alẹ́ ni Ọlọ́run bá là ló lè yọ o.
Ló lè yọ o.
Kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Àmì o, kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Kàmí mẹ́ni tí ó la Olúwa mi o. Kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Bó ṣe wá ń dùn wá lẹ́mìí tó yìí, awárí àwọn olórí ibú olóṣèlú kan tẹ́tí fẹ́ politicize ti ń ṣẹlẹ̀. Ta lọ́wọ́ rẹ mọ́? Ta lọ́wọ́ rẹ mọ́ nu gbogbo yín? Mo rí write up kan táwọn kan kọ jáde, wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn sọ pé Ṣèyí Mákindé ò capable. Ṣé ẹ̀yà wèrè sórí yín ọ̀dà ṣé ìgbèpè látọ̀?
Allah.
Ṣé ọ̀rọ̀ ẹnìkan capable lélẹ́yìí? Ṣé n tẹ́ fi dìbò lélẹ́yìí? Àwọn ọmọ tó bá jẹ́ àwọn ọmọ yín náà wà nínú igbó, how will you feel? Ẹni ọkọ̀ write up yẹn, ìwọ̀nù Ọlọ́nu, àtúbọ̀tán rẹ̀ níwájú Ọlọ́run. Kí ló dé? Ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀, ok, tẹ́ ẹ bá ní Ṣèyí Mákindé ni, èyí tó ṣẹlẹ̀ ń Kwara, ṣé gómìnà wọn náà ni ò capable? Eléyìí tó ṣẹlẹ̀ ń gbogbo ilẹ̀ Haúsá tó fi dé Niger, ṣé gómìnà wọn náà ni ò capable? Àní abólèwì ẹni bí olóhùn gbéhùn sí ní ọ̀dá. Tá a bá wà láwọn yín, tẹ́ ẹ báyìí politicize ti ń bẹ́lẹ̀ yìí, à ní rójú tu ọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ bá rí àwọn ọmọ yìí gbà padà, tọ́nà ó jẹ́ rí padà, ẹni àbọ̀ fi campaign yín, olórí ibú ni. Bẹ́ẹ̀ bá wá rí wọn pa, olórí ibú. Ọmọ ọlọ́mọ, àwọn ọmọ wẹ́rẹ́, àṣì ayé wa wàláyé, àṣì sórílẹ̀-èdè yà. Ẹ̀yin olórí la sì yàn. Kí ló dé? Ẹ ti yà tó sọ yẹn di politics. Ìṣẹ́jú mélòó sí ìṣẹ́jú mélòó nígbà tí àjẹ́ péjọ kejì jọ́ tẹ́ kidnap àwọn ọmọ làwọn olóṣèlú kan jó kiri. Ṣé bẹ́ẹ̀ ṣe ṣèlú ni? Party wo ló fẹ́ sọ pé òun dáa? Ẹ lọ wo bí gbogbo yín ṣe yan àwọn tẹ́ ẹ ní wọn ó dìbò. Èyí tẹ́ ẹ bá impose, ẹ sì máa ṣe primary bí ìgbà tí ebi primary kan ló go fẹ́ràn lórí íńtánẹ́ẹ̀tì yẹn.
Tí wọ́n ka one, tí wọ́n jump 100, 1, 2, 3, 100, 01, 102, 500, 501, 502, 700. Sẹ́yìn tẹ́ dìbò tá a gbà wípé result tá a bá dì ní ó ṣèjọba lé a lórí, sẹ́yìn náà ni. Àtàwọn tá a impose, àtàwọn tí wọ́n ń ṣerú eléyìí, sẹ́yìn náà nítorí Ọlọ́run. Wàláyé apàdé níwájú Ọlọ́run. Ẹ ní kú ò láyé tẹ́ fi gba result. Gbogbo yín ti gbàgbọ́ pé bá a ṣe ń bá a lọ yìí, ọ̀rọ̀ ètò òṣèlú Nàìjíríà ó ti wá di ogun. Mo sọ bí wá sí tí mo ṣe lọ, mo ní wọ́n ń replace ara wọn ni. Àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ already láti kúrò, wọ́n takú síbẹ̀. Àwọn tí wọ́n ti kú tàbá àwọn tí wọ́n ti kúrò nípò, ọmọ kálukú ló kálukú tún tì síwájú pé ìwọ náà gba fọ́ọ̀mù. Wọn ò ṣe ní rí fọ́ọ̀mù gbà. Ebí ọmọ President Buhari ló ti gba fọ́ọ̀mù. Wọn ò ṣe ní fún wọn ní ticket. Wọn ò tó bẹ́ẹ̀. Ọjọ́ wo ni tálíkà tó fẹ́ ráyè? Ọjọ́ wo lọmọ làwọn tí wọ́n tún lu ìṣe ni tó fẹ́ ráyè? Ànílẹ̀ ayé fọjú pọ̀ bí ẹ̀kọ́.
Bí ẹ̀kọ́.
Alẹ́ ni ayọ́, alẹ́ ni Ọlọ́run bá là ló lè yọ.
Ló lè yọ o.
Kàmí mẹ́ni tí ó la Olúwa.
Àmì o, kàmí mẹ́ni tí ó la Olúwa mi, kàmí mẹ́ni tí ó la Olúwa mi o.
Kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Mo ti sọ bí wáàsí kan tí mo ṣe kọjá, ó ti pẹ́. Mo ní kíjọba Nàìjíríà, gbogbo ibi tá ẹ bá ní national park sí, eléyìí tó bá ti jẹ́ igbó, ibẹ̀ ni àwọn bandit náà ń lò jù. Pàápàá jùlọ, the only igbó tó tóbi jù nílẹ̀ Yorùbá òun ni Old Ọ̀yọ́ National Park. Ẹranko wo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ta lọ wò? Mo ti lọ bẹ̀ bí ẹ̀mẹ́ta rí. Ṣé kìnìún láàrin bẹ̀ ni àbẹ̀rẹ̀? Lẹ́yìn àwọn ẹran tí wọ́n ń jẹ koríko, àwọn ẹran bíi ehoro, bíi nǹkan kan, àwọn gàlà táwọn ọdẹ ń lọ pa bẹ́ẹ̀. Ṣé torí eléyìí láwa fi igbó sílẹ̀? Mo sọ nígbà náà, mo ní kíjọba ó release ẹ̀ fáwọn aláàfin. Ẹ release ẹ báwọn tó lù yẹn ṣe state and capital, state and federal. Ẹ tó lù yẹn ṣe kó máa jẹ́ Old Ọ̀yọ́, kó náà do dídì ìlú. Igbó yóò kórìíre báwa, àdánwò ní kó wá. Nígbà tí wọ́n wọ Káyàmá, igbó yìí náà ni wọ́n sáwọ́ o. Igbó yẹn ó tóbi gan débi pé ó fẹ́ tó local government mẹ́jọ àbí mẹ́sàn-án ní Ọ̀yọ́ State lóhùn nìkan. Igbó yẹn nìkan, níbi tó tóbi dé, ó link Ọ̀yọ́, ó link Kwara, ó link Niger. Igbó yẹn tóbi gan ni. Ibẹ̀ ni wọ́n ń sá wọ̀. Bí ẹ bá ní nǹkan tẹ́ fi gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ wá nǹkan míì ni, tàbí kẹ́ ẹ tẹ́ kó sójà sí gbogbo bẹ̀, kẹ́nìkan kan máa wọ̀ bẹ̀ mọ́. Kí ni gbogbo àdánwò yìí torí Ọlọ́run? Tálámọ̀ tí ó kàn lọ́la, tá a bá sọ pé kò kàn wá, kò kàn wá, tálámọ̀ tí ó kàn lọ́la. Ó dàbí ẹni báwọn ọmọ orílẹ̀-èdè yìí gan àti ìṣetán tá a gbàrà wálẹ̀. Tá a bá ṣetán tá a gbàrà wálẹ̀, a time is coming tí gbogbo ọ sọ pé ókè, àdìbò tẹ́ ẹ bá ti fún wa security, bẹ́ẹ̀ bá fún wa níná, tẹ́ ẹ fún wa lómi, tẹ́ ẹ fún wa ní títì, tẹ́ ẹ fún wa ní pé kọ́mọ kàwé kórí sẹ́sẹ́, ẹ̀dẹ̀ fún wa security. Àṣì ayé wa olórí la sì yan. Kò sí gbogbo ibi tó lórí bá ti wà, challenges ọmọ wọlé. Wọ́n fi yín sọ lórí nítorí ká ẹ lè resolve àwọn challenges tó bá wọlé ni. Quran thumma latus'alunna yawma idhin anin na'im. You will be questioned one day how you govern. Ìdẹ̀ra yín, à ń bọ̀ wá bí yín léèrè lọ́jọ́ tí ò ní sówó, tí ò ní sí sójà lẹ́yìn yín, tí ò ní sí security kan, tí ò ní sí your excellence kankan mọ́, àfọlọ́n tó dá wa. Thumma latus'alunna yawma idhin anin na'im. Ẹ̀ ń bọ̀ wá jẹ́jọ́. Ìjọba Amẹ́ríkà ti pariwo tipẹ́ pé gbogbo àwọn terrorist ayé tí wọ́n tóbi jù, wọ́n ti ń relocate lọ sí West Africa. Tí wọ́n bá dárúkọ West Africa, kò sórílẹ̀-èdè tó pàtàkì jù mẹ́tò ju Nàìjíríà lọ. Èyí tí wọ́n wọ Mali yẹn, ẹ̀wọ̀n táwọn Mali tí wọ́n fojú wọn rí, ẹ̀wọ̀n tí wọ́n fojú wọn rí. Ìjọba Amẹ́ríkà ń pariwo pa ń pa igbákejì àti igbákejì àti igbákẹta. Ebíjọ́ kejì tí ẹjọ́ tí wọ́n pariwo náà lélẹ́yìí tó ṣẹlẹ̀. Àwọn kìíní yọ ìyàwó rẹ̀ tó báyìí tẹ́lẹ̀. Kí ló dé? Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Alẹ́kàtó yẹ́bù kọ́sàmánà bàdàkàtì bí wàsọ ibòlẹ̀ kàtì tàtàlà àrídì má di fún náà.
Wàsọ ibòlẹ̀ kàtì tàtàlà àrídì má di fún náà.
Alẹ́kàtó yẹ́bù kọ́ ìtẹ́ ẹ bá kọ sílẹ̀ kò ní parẹ́. For ages, for centuries, níta ọmọ rìvá pé níta ẹ kọ sílẹ̀ ní nígbà tí yín. Wàsọ ibo lẹ́kàtì, níta ẹ kọ sílẹ̀ kò ní parẹ́. Kódà bó jẹ́ pé ní tó kọ nǹkan yẹn sílẹ̀, ó ti kú, ó ti jẹrà lábẹ́ erùpẹ̀, kò ní parẹ́ o. Ẹ máa rántí Ọlọ́run, ẹ máa rántí ọjọ́ tá a pàdé Ọlọ́run. Ibo tí ìkọlá àdánwò wa pọ̀ tó báyìí. Wọ́n wọ ẹ̀sìn ẹ̀lẹ̀ Ọ̀yọ́dẹ, Ọ̀yọ́dẹ ń wò pé kò tí ì dọ́dọ̀ àwọn. Ibo ní jẹ́sìn ẹ̀lẹ̀, ibo ló ń jọyọ̀. Wọ́n ti dọ́yọ̀, wọ́n ti dé Ṣakí, wọ́n ti dé Òkè Ògùn, wọ́n ti wọ̀ Ìbàdàn. Àìmọye ìgbà mo sọ bí wàásì kan sometimes ago pé mo à ń ti wàásì kan bọ̀ lóru agbàna olódó lárí àwọn ọ̀kadà kan tí wọ́n pọ̀, tí wọ́n tó tẹ̀léra wọn. Mo pariwo níbi wàásì yẹn bóyá 2025 àbí 2024. Ẹwà àtìgbà tí wọ́n ti ń yáwọ̀ lù. Níjọ́ tí wàhálà bá dé, mo tún pariwo, mo ní ẹ lọ wo gbogbo ògbóró ilẹ̀ Yorùbá, 90% àwọn tí ń sọ̀kadà, àwọn northerners ni. Wọ́n mọ ilé òǹkálukú, wọ́n mọ̀ ọ̀dẹ̀ òǹkálukú, wọ́n mọ bí òǹkálukú ń gbé. Ọmọ Yorùbá, lẹ́yìn kẹsì ọ̀rá àìsà àìsà, kẹ̀dẹ̀ pariwo lẹ́yìn olóṣèlú, kẹ̀ẹ́jójú ẹ̀sìn, kẹ̀ẹ́jójú wàhálà ńlọ bá tán.
Ọlọ́run ó dáa, bẹ́ẹ̀ nìkan ò dáa, bẹ́ẹ̀ ṣe dáa, ọ̀la ó sọ.
Ọ̀la ó sọ.
Bẹ́ẹ̀ ò ṣe dáa, ọ̀la ó sọ.
Ọ̀la ó sọ.
Bẹ́ẹ̀ mi ṣe dáa, ọ̀la ó sọ. Bí n ṣe dáa, Ẹ wo kíní kan, intelligent fail wa lóòótọ́ bí gómìnà Ṣèyí Mákindé ṣe wí.
ọ̀la ó sọ.
Bí ò bá rí bẹ́ẹ̀, ẹ dákun, ṣé state ní control sójà ní? Ṣé state ní control ọlọ́pàá ni? Àwọn àìmọye sọ́jà tẹ́mi wọ́n ti tó ti kú dànù lọ́wọ́ àwọn kíní. Sáà wá ní wá solution ni sáà dúró dìgbà tẹ́rù bá tó ń bá àwọn èèyàn láti jọ ìṣẹ́ sójà, jọ ìṣẹ́ ọlọ́pàá ni. Ẹ wò ó, for example, gbogbo àwọn security, àwọn sójà tá a kó sójú ọ̀nà, main road làwọn dúró sí. Àwọn people yóò ní dé main road. Pathway, ọ̀nà làgbẹ́ ni wọ́n á gbà. Bí òsánà wọn lànà ọ̀kadà ni wọ́n lò. Tí wọ́n bá lọ ọ̀kadà bí 100 ni ó tó tẹ̀léra wọn. Wọ́n mọ̀ bí wọ́n ṣe rìn láti ẹ̀sìn ẹ̀lẹ̀ tí wàhálà yìí ti ṣẹlẹ̀. Wọ́n mọ̀ bí wọ́n ṣe rìn láti bẹ̀dẹ̀ Kánò tí wọ́n ní já ojú títì ìjọba kankan. Bí wọ́n bá dójú odò, wọ́n mọ̀ bí wọ́n ṣe gbọ́kadà wọn rìn. Gbogbo àwọn ọmọ tí wọ́n kó yìí, kí ni assurance pa àwọn yẹn sì wà ní within that vicinity? Kí ni assurance pa àwọn yẹn ò tí ì dé Maiduguri? Ẹ lọ béèrè àwọn tí wọ́n kó ń jọ sí. Ọ̀tọ̀ ní state tí wọ́n ti kó wọn, state tó jìnnà tẹfẹ́tẹfẹ́ ní wọ́n ti padà dá wọn padà. Ìyẹn àwọn bá àwọn tí wọ́n bá rí dá padà. Bó làwọn ọmọ yóò ṣe ní bọ́ sọ́wọ́ wọn tí wọ́n wàá dàgbà débi pé wọ́n dẹni tí wọ́n máa lọ fún ní training burúkú yìí? Bẹ́ẹ̀ yẹn kú kò nítumọ̀. Ẹ mọ ẹni tí wọ́n pa, wọ́n pa nígbà tí wọ́n pẹ̀ dìyẹ ni. Àwọn ẹlẹ́sìn, ẹ jẹ́ á ronú. Ẹ̀sìn tá a là ń sìn tí ò kó ràn lọ́wọ́ bá society wa, mo ti pariwo tipẹ́. Ẹ̀sìn yóò kó ràn lọ́wọ́. Gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ìjà tá à ń bára wájà yìí kò kó ìrànlọ́wọ́ kankan bá society wa o. Ó dijọ́ tá a bá tó cooperate, torí tí mùsùlùmí bá rí nǹkan kan tó bá ní no, àfẹ́ eléyìí níta ẹsẹ̀ yẹ fún wa security, ààrẹ lòmíì tí ó jẹ́ Christian tí ó ní rárá, ṣé nítorí pé mùsùlùmí ẹgbẹ́ yín kọ́ ló wà ń kó lẹ fi ń sọ yẹn? Bó bá jẹ́ pé Christian ló sọ̀rọ̀, mùsùlùmí ó fèsì padà. Tó bá jẹ́ àwọn traditionalist ní, mùsùlùmí àbí Christian ó fèsì. À ń fà á mọ́ra wa lọ́wọ́. Olóṣèlú rí i pé afẹ́ ní nìyí fáwọn láti ṣe tó wà wọn, torí kò sẹ́ni tó lè question wọn mọ́. Gbogbo yín wá jáde, ẹ fẹ́ sọ di politics. Afàlà àtàkì orí gbogbo yín dàrú, ẹ yá wèrè ni lórí àwọn ọmọ ọlọ́mọ. Wàláyé, ẹrù jọ wájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe dáa, ọ̀la ó sọ. Bẹ́ẹ̀ ò ṣe dáa.
Ọ̀la ó sọ.
Ìtí ń jẹ́ Old Ọ̀yọ́ National Park, bó ṣe fẹ̀ tó, fífẹ̀ Old Ọ̀yọ́ is 2,500 512 kilometre square meter. 2,000 ní ló fi tóbi. Èyí tó mi yìí pé díẹ̀ ló kù kó tó gbogbo local government tí ń bẹ ní tí ń jẹ́ Ìbàdàn. Ó wá ju state míì lọ nílẹ̀ yẹn Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alágbára, ẹ dìde. Àtẹ̀yin tẹ́ fọ́nbù pálágbára nìyẹn, ẹ dìde. Àtẹ̀yin táwọn èèyàn mọ̀ pé lódodo agbára nìyín, iṣẹ́ dé. Ọjọ́ 3 ti kọjá, tó bá ìtọ́sẹ̀ kan lọ́nà tó lè gbẹ̀yìn ẹ̀ o. Àwọn people yóò kì í ṣe kankan tó dúró. Tá a bá ti ṣe kan, wọ́n tún ẹ tó máa retí òmíì níbi tí ó jìnnà síbẹ̀ yẹn. Ẹ lọ wo antecedent, ẹ lọ wo gbogbo ilé ìtàn ti sẹ́lẹ̀ Haúsá bá sì máa ń ṣe nìyẹn o. Wọ́n ti dójú lélẹ̀ ìwé nìyẹn. School tí ó bá wọ̀ kan ti pa, ilé ìsìn tí ò bá wọ̀ kan ti pa. Àìmọye ilé tí ń bẹ nínú igbó. Ẹgbọ́n náà sáà ní drone tí wọ́n lè fi sensor gbogbo environment wa mọ́ ni gbogbogbò wa. Kò sí drone tó lè jagun mọ́ ni. Kí ló dé? Ọjọ́ wo la tó fẹ́ bọ́ńbẹ̀? Ẹ mọ̀ kíní kan dájú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá lágbára, Olóyè Sunday Igboho, iṣẹ́ lóde. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ní jóná lọ yìí ní tí wọ́n yàn yín sí lóde yìí o. Wọ́n yàn yín lólóyè pé ká ẹ máa wá gbádà kiri, ká ẹ máa dé abẹ́tí ajá kiri o. Tó bá jẹ́ pàgbára bá ẹ bá jọba sọ̀rọ̀, ìjọba yọ̀ọ̀dà. Gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà tẹ́ ẹ máa fi oúnjẹ halẹ̀, ẹ jáde, iṣẹ́ lóde. Gbogbo ẹ̀yin OPC, ẹ jáde. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Olóyè Sunday Igboho tẹ́ ẹ máa halẹ̀, ẹ̀yin náà ẹ jáde. Gbogbo yẹn ẹ jáde. Ẹ tí ẹ ṣe kan yí, ẹ gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀, yín náà ò ní parẹ́. Ẹ dákun, ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́ yín. Ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, nínú ẹni ó fẹ́ràn yín lèmi wá. Mo ń bẹ̀ yín pẹ̀lú orúkọ yín, orúkọ yín ò ní bàjẹ́.
Àmín.
Wọ́n rí i pé South West lẹ ti wá ní ẹ ti bẹ̀rẹ̀ kínní yìí ní South West. Ọ̀rọ̀ ta ni ó wọlé ìbò bó ṣe pàtàkì tó lọ́dọ̀ yín, Ọlọ́run ló mẹni tí ó wà láyé dìgbà yẹn. Sígbà wọn bá pa gbogbo ẹni tí ó dìbò tán látò wá sọ pé agbègbèsè, àmọ́ pé ń gbìyànjú bẹ̀tẹ̀ àwọn tó ń frustrate yẹn pọ̀ ló jẹ́ kémi ó sọ ní wáàsí kan tí mo ti ṣe kọjá. Mo láwọn olóṣèlú tá à ń lò lọ yìí, bàbá President Tinubu, ètò òṣèlú yóò lè fún wa ní result tálíkì àwọn ọlọ́run èdè àbí eléyìí tó jẹ́ yí pé bribery and corruption ní gbogbo ètò kò látòkè tó fi délẹ̀. Mo sọ bí wá sí yẹn, mo ní bàbá Tinubu, ẹ lọ create third force political party, ẹ lọ dá party kan lẹ̀ lábẹ́nú kan mọ̀mọ́ pẹ́yìn ẹ finance ẹ̀ tí wọ́n gbàjọba ní 2031. Gbogbo anybody tó bá ti dipò ìjọba múrí, ẹ má jẹ́ kí wọ́n wà ní third force yẹn. Arúgbó ò sì gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Àwọn tí bàbá wọn ti di ipò tó ga jù múrí, ẹ má jẹ́ kí wọ́n wà bẹ́ẹ̀. Ẹ kó àwọn ajìjàgbara, ẹ jẹ́ wọ́n pọ̀ nbẹ̀.
Àwọn ọmọ ìlú, àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tí wọ́n ti wà l'abroad tán ti rí oríṣiríṣi experience, ẹ jẹ́ ká wà bẹ́ẹ̀. Àwọn ọ̀mọ̀wé, ẹ jẹ́ ká wà bẹ́ẹ̀. Àwọn tí wọ́n lè sọ̀sán dòru, ẹ jẹ́ wọ́n wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ gbogbo wọn wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ wọ́n padà find the solution sọ̀rọ̀ electricity, ọ̀rọ̀ security, ọ̀rọ̀ àìníṣẹ́ lọ́wọ́, ọ̀rọ̀ oúnjẹ tó wọ́n yìí. Ẹ mọ̀ bí oúnjẹ ṣe wọ́n tó nígboro lásìkò yìí ni 1 billion rice pé kákò lè rántí bẹ́lẹ̀ yìí. Àwọn tí ń bẹ́ẹ̀ yìí wà láì bí wọ́n ṣe continue ni owó ni wọ́n fi máa ràbò, owó ni wọ́n fi máa tàbò. Ó kálukú ti perfect logistic tí wọ́n fi make sure pàmò lọ́nà lọ. Àfi kí party mi ò wà tó jẹ́ pé gbogbo ètí ń bẹ nílẹ̀ yìí á kó sẹ́gbẹ́ kan nínú wọn náà padà wá ń bẹ̀ o, bẹ́ẹ̀ tí wọ́n ní jẹ́ àwọn tí wọ́n ti dìbò ńláńlá mú rí. If not, ẹni bàbá rẹ̀ ti ṣe president rí, tí ó bá tún lò irú experience tí bàbá rẹ̀ fi ṣe minister of defence níjọ́sí lòun náà tún lò. Ọmọ Buhari ló tún gba ticket wọn. Ńgbà wo lọmọ tálíkà tó fẹ́ ráyè? Bàbá, ẹ̀yin lẹ sọ yìí pé let the poor breathe, don't suffocate them. We are already been suffocated. Ẹ ṣàánú wa, ẹ lògbà yìí pẹ́, èyí tẹ́ ẹ fẹ́ lọ́lọ́run ṣe. Àwọn tí ń bẹ́lẹ̀ yóò rẹ́rìn o. Lànà malikun wàlàyé sálà òrọ̀ àyà wà á tọ̀nù wàlàyé sálà Wà á jiná dùn wàlàyé sálà síláhùn.
òdodo.
Wà mọ́múlàkàtún wàlàyé sàbíyánu àyẹ̀kífínà
Minal dawlati anna fi diyari lana bunudu.
nualaku Nualaku fi diyari lana wàkàmú ẹn dálé òkú mátì mẹ́rin jáde tààrọ̀
Sádàtà wà umuli.
Àfààní lànà malikun aníjọba.
Walaysa lahu ra'aya.
Ẹ ń pariwo reformation economy, reformation economy yóò hàn lára àwọn olóṣèlú pẹ́ẹ́pẹ́. Àsìkò yìí ni wọ́n ń gbádùn jù. Tálíkà ní sọ́fà gbogbo owó subsidy, tálíkà ò rábọ̀ rẹ̀, àwọn ni wọ́n ń gbádùn. Lànà malikun
Walaysa lahu ra'aya.
Onímọ̀ràn rẹ̀ dà? Aládùúgbò rẹ̀ dà? Gbogbo èèyàn jẹ́rìí ọpọlọ Tinubu pé yóò perform, àmọ́ àwọn onímọ̀ràn rẹ̀ dà? Àwọn aládùúgbò rẹ̀ dà?
Wa tọ̀nù walaysa lahu òdodo.
A ní àmọ́ bá ìlú wa, gbogbo ìlú wa, gbogbo ibi tó jẹ́ gbó làwọn ọ̀daràn ni wọ́n ti take over. Wà á jiná dùn
Walaysa lahu
aláwọn ọmọ ogun, irinṣẹ́ ogun ti ń bẹ lọ́wọ́ àwọn bandits, ó power rẹ̀ ju tàwọn ọmọ ogun wa lọ.
Wa mamlakatun walaysa biha nuqudu.
A níjọba dojúmọ́ níjọba lọ yáwó lókè òkun, gbogbo owó subsidy kọ̀ kágbèsè tí wọ́n ti jẹ látòkù ọdún ọdún sílẹ̀.
Ayẹ̀kìfínà
Sódà bẹ́ẹ̀ kó jẹ́ pàwọ́ ní gbogbo orílẹ̀-èdè ayé ọ̀pá kìsẹ́gbẹ̀ kan. South Africa lé wa, Ghana lé wa nílẹ̀ ẹlẹ̀. Ghana wọ́n lé àwọn ọmọ wa jáde. Sódìgbà wọn bá tó lé wa lamẹ́ríkà, sódìgbà wọn bá tó lé àwọn ọmọ wa ní UK ká tó tún lu wa ṣe.
Ayẹ̀kìfínà minal dawlati anna.
Sódà bẹ́ẹ̀ kán dè wá mọ́kànnà kánú ayé wàkàmú ẹ̀yìn dálẹ́ òkú
Hukumati min rijali.
Mélòó mélòó lẹni ayan sípò lọ́sọ́jú wa ní state, lọ́sọ́jú wa l'Ábùjá, lọ́ represent wa, lọ́ ṣe senate, lọ́ ṣe rep, lọ́ ṣe House of Assembly, lọ́ ṣe minister. Tàrà òun sàdátà ẹ̀yin láwọn rí wọn báwọn aṣíwájú wa ni. Wàláì, ẹrú ni wọ́n níbi tá ẹrẹ́ wọn lọ. Àbí kí láǹfààní ìlú mi?
Lílé ajá níbẹ̀ wà lákẹ́.
Kìláàbù lè ajá ni ajá tẹ́ràn pé kọ́ lọ pa ọmọ ìyá rẹ̀ wá, lọ pẹ́ranko ẹgbẹ́ rẹ̀ wá ní ogbó làwọn náà. Wàláì, wọ́n kó ìnira. Gbogbo owó allowance lẹ́ lọ́ọ́ fi tó lu iṣan kálukú náà ní gbo majority owó security vote ń bo lọ́bọ́ sí kìláàbùn.
Lílé ajá níbẹ̀ wà lákẹ́.
Aláàbùnà.
Lẹ́yìn jìrìdàtì òṣòdò. Aláàbùnà ìjìrìdàtì.
Tí ẹ bá débi tẹ̀rẹ̀ wọn lọ, wọn máa pa gọlọgọlọ kiri ní. Ẹ má jẹ́ wọn orí tèmi wí, torí ìgbà tí n bá ṣe táàmù mi, ẹ má jẹ́ wọn orí tèmi wí. Senate ò rí bí tíjọ́ mọ́ tí ó gbóná janjanjan táwọn èèyàn mọ̀ pé yes, àwọn eléyìí ń jà fún wa. Senate Amẹ́ríkà ẹ̀rí bí ṣe ń gbóná lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Rep ò gbóná mọ́, House of Assembly ò gbóná mọ́, ó ń kálukú di rubber stamp kalẹ̀. Kílẹ̀ ibo la fẹ́ bá ilé yìí dé? Àmọ́ tẹ́ bá kúrò bẹ́ẹ̀, tẹ́ bá ti dé lu ó kálukú yín lẹ́ẹ̀mọ́ wá ranjú bí lẹ́ẹ̀mọ́ ranjú bí kìnìún. Àwọn tí wọ́n yàn yín sípò lẹ́ẹ̀dì kìnìún lé lórí. Ibi tó ti yẹ kẹ́ ẹ jà fún lu ẹ̀ ní jà fún lu. Nítorí náà, ẹ já bẹ̀rù Ọlọ́run ọba tó ní wá gbẹ̀san. Ibo lẹ̀ dáhùn ságbà lọ tí ò ní bọ́ Ọlọ́run? Níbo lẹ̀ dáhùn ságbà lọ tí ò ní bọ́ Ọlọ́run? Síwájú lẹ̀ dá ó gbà ní tí ò ní bọ́ Ọlọ́run?
Abẹ́ ilẹ̀ ẹ̀dá ó gbà ní tí ò ní bá là o. Gbogbo ohun tí ó bá mọ̀, dákun máa ṣe lọ. Ẹnìkan ò ní pẹ̀lú bọ́sà kó ẹ̀fọ́ ara mi. Níbo lẹ̀dá ń sàgbà lọ tí ó Ọmọ akéwùgbẹ̀rù ìtò.
ní bọ́?
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yé, ọmọ akéwùgbẹ̀rù ìtò. Mo ní kí ẹ má ṣe kà, nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere
nítorí ọ̀la. Ẹ má jẹ́ má ti tó kókó mi mọ́. Ẹ tètè gba àwọn ọmọ ọlọ́mọ yìí padà tó lọ́lọ́. Àwọn òbí wọn ò ní ká wọn ní kó wọn ní mílíọ̀nù tí wọ́n kó sílẹ̀. Kí ni ká clear? Àwọn tí wọ́n jẹ́ yìí wo ìjọba ni wọ́n ń bá jà. Àwa mọ̀ bóyá ìjọba federal níbi ìjọba state ni, ìjọba ni wọ́n ń bá jà. Tó bá jẹ́ pàǹtí àwọn fẹ́ gbowó lọ́wọ́ àwọn àgbàlagbà ni wọ́n kó, ìjọba làwọn eléyìí target, ìjọba federal àti state. Ẹ yá sẹ́ńtọ́ ṣẹlẹ̀ yìí ní ọmọlájà. Ẹgbẹ́ ọ̀rọ̀ party, ẹgbẹ́ ju ẹgbẹ́ kan. Bàbá president àti gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, ẹjọ́ jókòó, ẹjọ́ iron ẹ̀ out o. Kẹ́nìkan má fẹ́ nìkan trade blame o. Kẹ́nìkan má fẹ́ nìkan trade blame. Kẹ́nìkan má fi kíní ìṣe politics lórí ọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ tó ń tọ̀hún náà bá fẹ́ káwọn ọmọ tọ̀hún náà rà nígbà tí ò lérò. Ẹ yà sàn àwọn ọmọ yìí sọmọlájà o. Ẹ parí tí ń bẹ láàrin ara yín. Ẹ bá ní gba àwọn ọmọ yìí padà. Ẹ wá dàpọ̀, ẹ má jẹ́ mi ò tún ṣẹlẹ̀ mọ́. A sì ti sọ fúnjọba, ẹ àbọ̀ fún kálukú, ẹja níbọn lọ. Báwọn ará ẹ̀sìn ẹ̀lẹ̀ yàwọ́ ta tí wọ́n bọ́ kálukú bá ní èké, at least èèyàn mẹ́ta bá ní èké, ẹni tí ó wà abúlé wọn ronú lẹ́ẹ̀mejì. Bàbá ròyìn pé wọ́n máa fi ṣèkà, ẹ jẹ́ wọ́n fi ṣèkà, ẹni ọwọ́ bá tẹ̀ náà bá rin. Ẹ àbọ̀ fẹ́ everybody, wàhálà yìí tó kẹ́ náà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. 0057818180.
Mi ò ní wá yín tí. Ẹ má gbàgbé, new week, new system, ọ̀sẹ̀ tuntun la tún wà ẹ̀ ní Lady K African Store, Lady K gbogbo lòwò store, Lady K gbogbo lòwò store, gbogbo lòwò store ní store Lady K. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, àwọn kílẹ̀ ní ìdẹ́kan sí mi lọ́lọ́kọ̀ òjọ̀kan, gbogbo ẹ̀ wà bí. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. Ẹ dira o, ẹ lọ àwọn nǹkan àánú, ẹ lọ àwọn nǹkan aṣínà kọ́nà ṣí kọ́nà là kẹ́rẹ́ àánú gbà kó lórí ọjọ́ pípẹ́ kó rántí yín sí rere. Ẹ lọ àwọn nǹkan ìṣẹ́gun kí gbogbo ogun kó ṣẹ́, kọ́ ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín. Ẹ lọ nǹkan arọ́ bíkíbi kó padà tó níbi lọ. Kò sí irú tùràrí àdúrà tẹ fẹ́ tí kò sí lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo ní Holy Michael tùràrí, mo ní quick action tùràrí, mo ní tùràrí lóríṣiríṣi bíi ìlẹ̀ka tó bá kọ́ náà. Mo dẹ̀ ní tùràrí celestial, tùràrí sẹlẹ́wà, èyí tẹ bá dìde ẹ̀. Mo ní òjìá, ah ah, kábíyèsí, mo ní òjìá. Bí mo yẹ dárúkọ òjìá yẹn, èèyàn tó bá get nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí mo fi pe kábíyèsí, ẹ bá mi kọ sí comment section. Mi ò ní fẹ́ níbi sọ̀kan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mo yẹ dárúkọ òjìá yẹn, èèyàn tó bá get nǹkan tó ṣẹlẹ̀, ẹ kọ sí comment section. Màá wo comment ẹni yẹn, tẹ́ bá gbà, màá jẹ́ kẹ́ mọ̀. So mo láwọn tùràrí lóríṣiríṣi, mo dẹ̀ láwọn perf lóríṣiríṣi, mo dẹ̀ láṣọ pẹpẹ, oyin gidi ó wà, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Orógbó wà, obì wà, àdí wà, àtàrí wà, àtà ìjọsìn wà, alum kò gbẹ́yìn, tapioca, rice ọ̀fadà ó wà. Àní rúmọ́ní store, irú ti tán, ẹja ó ti lọ, àwọn panla nìkan ló kù. Kò sí Thailand fish, kò sí Magana fish. Bákan náà, kí ló tún wà? Kí ló tún wà? Kí ló tún wà? So many things. Àwọn etí òsì ni mo dárúkọ yẹn, ẹja àti irú ẹja, àwọn Thailand fish, Magana fish, àwọn yẹn ti fìdí ṣe kí ni, ó ti fìdí jálẹ̀, kò sáwọn yẹn mọ́. Àti irú gbígbẹ ó ti tán. But yàtọ̀ sí àwọn yẹn, gbogbo lòwò store, àwọn kan tẹ́ bá fẹ́ ọgbà wà. Alágbára Ọlọ́run, ó yẹ kí irú wa dé lọ́sẹ̀. Tí irú wa ò bá dé lọ́sẹ̀, next week ó máa dé. Mo bá sọ fún yín pé irú mi fine gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ẹ nígbàgbọ́ nínú mi, because tẹ́ bá believe mi, ẹ sọ pé Lady K, send irú pack kan náà kí wo bó ṣe rí, kẹ́ tún wá padà wá rà. Lágbára Ọlọ́run, ojú ò mà ní ti gbogbo yìí o. Ẹ ní báráyé fọwọ́ tí ẹ ní ṣubú fọ́tàyọ̀. Mo dúpẹ́, mo mọ̀ lóore. Gbogbo ẹ̀yin tẹ́ wá ní believe nínú mi, tí bá ti ní àgbẹ̀ní kan báyìí o, ó dẹ̀ ṣiṣẹ́ báyìí, ó ṣiṣẹ́ báyìí, tẹ́ dẹ̀ patronize mi, ojú òní tì yìí. Èmi ló dẹ̀ ní disappoint mi nílẹ̀ tí yín dáhùn láíláí. Ohun tí ò bá dà mí ní gbé wá fún yín. Yes, ìyẹn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìdàgún mobile power, gbogbo ẹ̀yin tẹ́ ń pè fún ti diabetes, ẹ jọ̀ọ́ má bínú sí mi. Mo máa ń sọ fún yín pé àgúnmu diabetes yẹn kò dilẹ̀. Ọ̀rọ̀ iléeṣẹ́ tí ọ̀dẹ́ ti sú mi. Mo ti máa sọ fún àwọn náà pé ẹrù ránṣẹ́ rẹpẹtẹ wọ́n máa rà, but àwọn ló yé bóyá production wọn ló máa fà, because Bẹ́ẹ̀ mi ṣe ń polówó bí náà lọ́ta ní Nàìjíríà, so a lot of people ń rà. So bí òun ló fà á tí wọ́n ṣe lè kó púpọ̀ ránṣẹ́, but oyè oníkálukú bóyá ṣe business. Irú èmi sì ti bá tajà kan tí mo rí pé ó move, ọjà yẹn ni màá sáré face that period, ni màá face gidi gan. So bó ṣe jẹ́ díẹ̀, so bóníkálukú ṣe mọ̀ nípa business ọ̀tọ̀ọ̀tọ̀, because season ní gbogbo nǹkan. Tí nǹkan bá ti ta warawara, ó tún lè yí sí nǹkan míì kó tún máa tàbọ̀. That is why I tell pé gbogbo lòwò ní Lady K. Ẹ wò gbà tí mo polówó fìlà lójú méjèèjì, mi ò lè ṣe program kí n má polówó ẹ̀ fún yín. Ó dẹ̀ ṣe tàdí sí i because ó wà pa, ó lọ ní native, ó lọ ní English. Either ẹ ṣerun àbẹ́ ẹ ṣerun. Ẹ wò mí báyìí sí, mo ti tún run mi, mi ò réyàn bá mi ṣerun mi. Èèyàn tó yẹ̀yà bá mi ṣerun lẹ́ẹ̀kan, ó ti ríṣẹ́. Èmi ò dẹ̀ lè ṣerun fúnra mi, apá máa ń ro mí tí bá ṣe fúnra mi. So ẹ wá patronize mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi rajà, ẹ máa bọ̀ wá. So bó ṣe jẹ́ díẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ nídìí ògùn diabetes, lágbára Ọlọ́run, tó bá ti dé, màá inform yín. But for now, tí máa bá wa ẹ dóbò lọ. Ṣètìmá gan bó ṣe ya ọ̀daràn tó yẹ kò lè lóhùn fòbò ṣeré. Ẹ̀yin tọ́lọ́wọ́ wá ṣe yín lọ̀daràn, tọ́lọ́ ṣe yín lẹ́ni iyì, ẹni ẹ̀yẹ, kí lẹ wá dúró wò? Ẹ dóbò, ẹ gbádùn ayé yín. Dídólóbò kò ló jẹ méjì tó jẹ òkò ló ń jẹ. So ẹ̀yin tẹ́ bá need àwọn body cream, mo láwọn imported cream tó wà pa. Mo dẹ̀ láwọn cream tẹ́ bá fẹ́ kí n mix fún yín, gbogbo ẹ̀ wà bí. Bákan náà, àwọn oúnjẹ ilẹ̀ wa lọ́lọ́kan òjọ̀kan. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ wa ti fẹ́ tán. Tí èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi bá dẹ̀ ti lè tán báyìí sìn, mi ò gbé wọlé by air, by ship ló máa gbà wọlé, so ó máa pẹ́ kó tó dé. So èyí tẹ́ bá mọ̀ pé ní ìtẹ́dẹ̀ èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tí mo ní, ah, kò tẹ́ ṣe tẹnu náà. Àwọn tó bá ti rà á, tó bá mọ̀ pé kò dáa, kọ́kọ́ sí comment section fún mi. Èlùbọ́ tẹ́ bá bu díẹ̀, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ tó gbó dáadáa, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó gbó gidi, ẹ máa bu díẹ̀ lé lọ́ba, ó máa wú wá. Ẹ gbọ́dọ̀ rò kó fẹ́lẹ́ dáadáa, because tó bá tutù, ó máa le, kó má lọ dẹ̀kọ́ mọ́ yín lọ́wọ́. Ọ̀gẹ̀dẹ̀ gidi lélẹ̀. Eléyìí ò ṣọ̀gẹ̀dẹ̀ tí ó gbò, kí ṣọ̀gẹ̀dẹ̀ tí ó gbádùn. Same thing, èlùbọ́ iṣu mi, níwọ̀nba ní kẹ́ bù lé ná, kẹ́ wá wo bó ṣe máa perform fún yín lórí iná. So gbogbo àwọn oúnjẹ mi, mo máa ń sọ fún yín pé mi ò preserve wọn. I don't do that. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ nǹkan wọ̀nyẹn, ẹ kàn sí mi, mo wà available fún yín. Bíbá ojú òní ti gbogbo ẹ̀yin mọ́ mi. Yes, lẹ́yìn yẹn, èwo ló tún kú tá àti polówó? So àwọn spiritual iṣẹ́, àwọn iṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan, yes, ó wà available. Ẹ̀yin tẹ́ bá ní business, ẹ ní store abẹ́ ní company, ẹ ní ìdáwọ́ nǹkan tẹ́ bá máa fi tajà yín, ẹ bá ti yọjọ́ lọ́wọ́ òkú àjò, ọlọ́wọ́ òkú àjò, ẹ dira o, ẹ má gbé ara láwọn èèyàn o. Ẹ fèsì iṣẹ́ yín, ẹ tọ́jú ara yín. Ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ní case náà, tẹ́ fẹ́ kí ọ̀run bá yín yanjú case yẹn, kí case yẹn kó dohun ìgbàgbé, so many things bẹ́ẹ̀ ni Ọlọ́run ti ṣe kí ni ló ti lò mí fi ṣe fún àwọn èèyàn. So ẹ̀yin tẹ́ bá nírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kí n mọ̀, máa fún yín ní àwọn nǹkan tẹ́ máa lò. Àdúrà dẹ́gbà, ẹ̀ ní gbogbo ẹjọ́, èmi ló dẹ̀ ní gbogbo ẹjọ́ lórúkọ Jésù. Gbogbo wa àdíjọ gbogbo ẹjọ́. So bó ṣe jẹ́ yẹn, bó dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun yín náà lẹ́ bá need, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Ojú òní tiwa. Ẹ ṣé gan, mo dúpẹ́, ó dàbọ̀.